So Olúwo òun ṣe nìkan tó yẹ kẹ́ ẹ máa gbé bàbàrà tẹ́ bá gbọ́ nǹkan kan tó sọ sórí afẹ́fẹ́. Just count him as a non-entity. It's not the type of person tí yẹn kẹ́ lè máa listen sọ. Tẹ́ ẹ bá ti tẹ fóònù yín, tẹ́ ẹ rí lórí social media, ẹ wé èfò ẹ, ẹ wá tẹ̀ sókè kẹ́ jẹ́ kí òun yẹn kò sínú ẹni tí a gbọ́dọ̀ listen sọ̀rọ̀ ẹnu ẹ̀. Ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n ènìyàn nílẹ̀ Yorùbá á mọ̀ pé Olúwo ò sí lára ọba ilẹ̀ Yorùbá, is there for figurehead. Ṣe rí ọ̀rọ̀ Olúwo, ó gbà wá, ẹnu wa gbà láti sọ̀rọ̀, ṣùgbọ́n bàbá wa Ọ̀ọ̀ni, láyéláyé bàbá ò jẹ́ sọ̀rọ̀, torí òrìṣà tó bí ọmọ tó gbọ́n, òun náà ló bọ́mọ tó gọ̀. Olúwo, a lè fi gbogbo ẹnu sọ, kò ń sọba ilẹ̀ Yorùbá. Gbogbo ohun tí Olúwo ń sọ, òun kọ́ ló ń sọ. Wọ́n fẹ́ fi dá ìjà ẹ̀sìn kalẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire ni. Ọọ̀ni ò sínú ẹni tí Olúwo máa fi ta yín, torí Ọọ̀ni sọ, èmi náà gbọ́ pé tó ń sọ pé òun lòún fọ Ọọ̀ni jẹ, òun ló ràn Ọọ̀ni lọ́wọ́. Èmi ti wà lórí àpèrè nígbà tó Olúwo fẹ́ jẹ, tí bàbá wa Ọọ̀ni tó gbé odidi mọ́tò, mọ́tò tí Olúwo fi jọba, bàbá Ọọ̀ni ló gbé fún. Ìgbà tá a tún gbé mọ́tò fún ló tún sunkún pé owó pọ̀ lọ́wọ́ òun. A ní àwọn evidences yẹn lọ́wọ́, kò ń sọ̀rọ̀ ẹnu o. 2.5 àkọ́kọ́ tó kọ́kọ́ gbà, mo sì ní document ẹ̀ lọ́wọ́. Nígbà tó tún máa tọ́sẹ̀ kejì, 2.5 another one tó tún gbà, mo sì ní evidence láti prove fún gbogbo ayé lọ́wọ́. Ṣùgbọ́n Olúwo, tẹ́ ẹ bá ti réyàn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ bá ti ń da lóhùn, ẹ̀ ń fún lágbára sí ni. Bọ̀ tẹ́ ẹ bá ti dá lóhùn, ibi tó sọ sí ibẹ̀ ló máa kú sí. Olúwo ò ń ṣe ẹnìkan tíyàn lè máa bá ọba. Tẹ́ ẹ bá dẹ̀ ti rí tó bá ti ń mùmúkúmu, tó ń fa igbó, tó ń lá gbogbo oríṣiríṣi tí wọ́n ń lá yẹn, he have no any recognition to give him, he have no any respect. So we should just be looking at him, because Ọọ̀ni òun sẹ́ni tí èèyàn máa fi ta yín. Aníyìkáyé là ń pè lọ́ọ̀ni, aníyìkáyé, ọba tó ń fọba jẹ. Gbogbo adé tó lúwo dé, ńbo ló ti gbà lọ? Obìnrin kan ṣoṣo tó jẹ lúwo, ńbo ló ti jẹ́? Is it not in Ife here? And so what are we talking about? Tó lúwo bá wá ń fìfẹ́ ta yín lénìí, ó dàbí ọmọ tó rí bàbá ẹ̀ fi tí bàbá ẹ̀ sùn, tó yẹ kí bàbá tó bí lọ́mọ kíní, bàbá ẹ̀ wá yọ sẹ́yìn, ó wá lọ́bẹ̀, ó lọ ń tamping. Ibi tó gbà wá ló fẹ́ gbà lọ. First amugbó ni. Ẹ ṣe.
Ẹ jẹ́ ká wo ìhà tí bàbá wa Ọọ̀ni wọ́n kọ sí ìgbélárugẹ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá.
Wẹ́, ó dà pé ẹ fẹ́ tọ́ sóbì àlẹ́pọ̀n nìyẹn, because káàkiri gbogbo àgbáńlá ayé ni wọ́n ti ń praise bàbá. I just came back from America last week, about 5, 6 days. Okay, you saw it. Ara àṣàlẹ̀ Yorùbá ni bàbá Ọọ̀ni rán èmi, Àràbà Ọwọ́ Erédùnmí àti Sàlù Ẹdún Àbọ̀n tí mo lead group yẹn lọ. Ara àṣàlẹ̀ Yorùbá ni bàbá ní ká lọ gbéga nílùú òyìnbó. Ìlú yẹn, a máa ń pè ìlú yẹn ní ìlú Ọ̀yọ́ tún jí Oòduà. Bẹ́ẹ̀ ni, that's in South America. We went there. Ọba wọn papòdà ní last year July. Láti jẹ ọba míì, ó láwọn ohun àṣà tá a gbọ́dọ̀ ṣe nínú ìlú yẹn. Gbogbo àwọn òyìnbó yẹn ló dẹ̀ yí wa kó tán cooperate pẹ̀lú wa. Tẹ bá débẹ̀, ẹ rí gbogbo kíní Ọọ̀ni, ẹ rí ẹ̀tàwó lọ́wọ́, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. So bàbá wa jẹ́ ẹnìkan tó gbé àṣà, torí bàbá wa Ọọ̀ni kò ń ṣe kó ṣẹ̀ṣẹ̀ wáyé, ó ti ń wáyé tipẹ́. Àgbàlagbà ni wọ́n, but ọ̀pọ̀lọpọ̀ ń wòye pé ọmọdé ló jọ Ọọ̀ni, ọmọdé ló jọ Ọọ̀ni. Àgbà àgbà gidi ni. So when you talk of tradition and culture, bàbá gbé lárugẹ. Ẹ rí kí bàbá tó dórí àpèrè ní 2015, gbogbo ibi tó jẹ́ àwọn ojúbọ wa, ojúbọ Oòduà, Ọbàtálá, nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ojúbọ yìí àti pátì gan tó yẹ pọ̀pọ̀lọpọ̀ ti ń ṣègbọ̀nsẹ̀ síbẹ̀, àwọn ìdí Ọ̀ṣun wọn ti ń ṣègbọ̀nsẹ̀ síbẹ̀. Ìgbà tí bàbá dé, ibi tá a ti ṣẹ̀ wá nìyẹn. Oníkálukú bí wọn náà ṣe wà, tá a bá wo àkọsẹ̀jáyé ẹ̀ ń sìn, àmọ́ ibi tó ti ṣẹ̀ jáde, bóyá ọmọ Ọbàtálá nìwọ gan, Bẹ̀tí ń sìn, ẹ̀sìn ti gba gbogbo ẹ̀, ó ti kó táì sọ́rùn, bóyá ọmọ Ọ̀ṣun làwé. So odò tó bá dẹ̀ ti ń gbàgbé orísun ẹ̀, that's it. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo yín parun, àwa náà ò ní parun. So bàbá jẹ́ni tó ti gbé gbogbo àṣà ní ilẹ̀ Yorùbá, ó ti wú dìde. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, a rán àwọn kan lọ sí Ìlógbò Èkìtì, wọ́n ń sọdún Ìlógbò lọ́wọ́, ọdún Olúwa. Mo wà ń bẹ̀ ní last is not August, èmi náà wà ń bẹ̀ ní August last year, láti gbé gbogbo nǹkan. Kò ń ṣe ilẹ̀ Ifẹ̀ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀fọn Alààyè tí wọ́n bá máa ṣe ibẹ̀ ń sìn, bàbá Ọ̀ọ̀ni ń lọ bẹ̀. Bá a fẹ́ ṣe tó Oǹdó, a máa lọ bẹ̀. Bá a fẹ́ ṣe tẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́, bàbá máa débẹ̀. He have his own role to play gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni. So nídìí èyí, bàbá jẹ́ni tó gbé àṣà wa, and those are the things tí mo fi kí ẹ̀yin ọ̀dọ́ àkókò yìí pé ẹ soríire lọ́pọ̀, torí nípasẹ̀ àṣà, ibẹ̀ ni làkíkọ́ wà. Nípasẹ̀ àṣà, ibẹ̀ lóríkì wà. Kí náà ń pè lóríkì? Ṣéwọ̀ lóríkì? O mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀? Kí lóríkì ẹ? O lóríkì ẹ ẹ̀hẹ́n, ara ẹ̀ nìyẹn, ara àṣà tó ń parun nìyẹn. Ṣùgbọ́n sìn a ti ń gbé dìde. Oríkì jẹ́ ohun tí a fi máa ń rẹ ọmọ lẹ́kún, àbí tó ọmọ bá ṣe ohun ìwúrí, tá a bá kì í, inú ẹ̀ á dùn, omi á bọ́ lójú ẹ̀, á tún lè ṣe ju ohun tó ti ń ṣe yẹn lọ. Tá a bá rọmọdé tó ń sọkún, àmọ́ tó ṣe, tí ìyá ẹ̀ bá gbé wọn á kí oríkì bọ́ lára. Tán bá ti ń kì í tán kì í, á bẹ̀rẹ̀ sí mí sínú, á máa mí sókè, á máa mí sí inú ẹ̀ ń dùn nìyẹn pé ara ẹ̀ ń balẹ̀ torí pé wọ́n kì í lóríkì. Bọ̀ ẹ̀yin ọmọ òde èní ń sìn, ẹ̀ kàn ń bímọ ni, ẹ̀ mọ̀ tó ń jóríkì. Tó bá ti bímọ bẹ́ẹ̀ yẹn, ẹ máa gbé ìyá ẹ̀ á gbé lọ sí ẹni tá ń pè ní ìyáálé ilé. Ìyáálé ilé tí moríkì tó máa fún un tó fi máa yá oríkì tí wọ́n bá fọ́mọ ẹ, ó máa yàtọ̀ sóríkì ọmọ tiẹ̀. Tó ti yẹ ń sìn, oríkì tèmi ń sìn, ó póríṣì méjì mẹ́ta. Ah, ó fẹ́ gbóríkì ọba ẹ̀, àdúrà wa gbà. Ní ilé ìyá bàbá mi, ìyẹn là ń pè ní ilé ọba lọ́ràn, torí a kì í nílé ìyá ká mọ̀ ní ti bàbá. Ilé ìyá bàbá mi yẹn, ọmọ ọba náà ni mí ń bẹ̀ bọ̀, torí pé a jẹ́ ọmọ obìnrin ń bẹ̀. Tí wọ́n bá máa kì mí ń bẹ̀ yẹn, wọ́n á ní gbágìrì òríjà mọ́kọ̀, ajẹgba àkàrà mọ́mú mi, orí ìjà ẹni tó ríjà tí ó kọ̀, arógun mátìdí náà ń pè bẹ́ẹ̀, pé kò sírú ogun tó lè dìde kò ní í sá. Òríjà mọ́kọ̀, ajẹgba àkàrà mọ́ mú mi. Ó mọ̀ pé ẹni tó bá ti ń jẹgba àkàrà tí ò mú mi, inú ẹ̀ máa le díẹ̀ nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ inú tèmi ò le o. Ẹ̀ẹ́dẹ̀ nílé bàbá mi ń bí ọmọ ọ̀rún tọ́ tó lómi méjì tó tìkù mọ́kàn, eléyìí tá a tìkù mọ́, oríkì yẹn ṣe lọ nìyẹn. Tí a bá ti wá ń kí àwọn oríkì yẹn, kò sírú bí tension yẹn ṣe lè high tó lára ẹ̀, it will calm down, it will gradually, orí ẹ̀ máa wú pé, ah, èmi ni wọ́n ń kì báyìí. Ìwọ gan feel important pé no, kó wà recognize. So those are the things. A máa dá àṣà yẹn padà báyìí o. Ẹ gbọ́dọ̀ lọ sílé yín pé mọ́mì mi, kí lóríkì mi gan? Tí ẹ bá tí ì fún mi tẹ́lẹ̀, ẹ máa fún mi báyìí o. Mo like oríkì, kémi náà lè máa fáwọn ọmọ mi. God bless you.
Òrìṣà ó ti ṣe kí ni, ó ti fẹ́ assassinate òun. Irọ́ ni, òótọ́ ni, òun ló sọ bẹ́ẹ̀. Thank you, Arẹ́gbẹ́ṣọlá, that Arẹ́gbẹ́ṣọlá made Rashidi the king. Wọ́n dárúkọ bàbá tiẹ̀ náà tí mo bàbá yẹn, mo ti kọ́ gbogbo wọn lẹ̀. Arẹ́gbẹ́ṣọlá mú Rashidi lọ́ba through the former chief of justice tó fẹ́.
Kọ́ ọ sáré ayé torí pé o fẹ́ kó nǹkan ayé jọ, ó sì wá láhùn débi pé kò sẹ́ńtọ́ benefit nínú oore tó lọ ń ṣe fún ọ.
Òye tó bá pa gbogbo Yorùbá, tó bá Fèmí nìkan, tó bá kó èmi nìkan, ṣọ́ máa fi mílẹ̀. Ẹ mọ̀ pé màkànmákàn ló yẹ kọ́ ikú tó ojú gbà ẹni. Mi ò fẹ́ dá sọ̀rọ̀ yẹn torí mi ò fẹ́ sọ̀rọ̀ sáwo bí àwọn fájì náà jẹ́ àmì kan.
There's a big war between them. Rashidi wá jáde, Pé kẹ́ ẹ lè mọ tó ń lọ láàrin wa o. Nígbà tí mo léyàwó mi yẹn kúrò ní ilé, ó jáde wá sí òtítọ́ ni, òtítọ́ yẹn ló ń korò. Wọ́n ti jọ ń fà lábẹ́ náà. Rashidi, ìyẹn kábíyèsí Olúwo, ti jẹ́ ká mọ̀ pé ìyàwó tó ń gbé sílé, ó ti fẹ́ pa òun, pé kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ó ti ṣe kí ni, ó ti fẹ́ assassinate òun. Irọ́ ni, òótọ́ ni, òun ló sọ bẹ́ẹ̀. Thank you, Arẹ́gbẹ́ṣọlá. That Arẹ́gbẹ́ṣọlá made Rashidi the king. Wọ́n dárúkọ bàbá tẹ náà tí mo bàbá yẹn, mo ti kọ́rúkọ gbogbo wọn lẹ̀. Arẹ́gbẹ́ṣọlá mú Rashidi lọ́ba through the former chief of justice tó fẹ́. Irọ́ ni, òótọ́ ni. Ohun tó ń bà mí lẹ́rù, Ògúndòkun, God will bless you. Wàá ṣe oríire, sister mi àbí brother mi, bó ṣe ń rán mi létí, Ògúndòkun.
Reach the right audience no matter where they're searching for you. Tap into the best of good.
Àbí bó ṣe ń rán mi létí, Ògúndòkun. No, I'm not saying you, this man, Jack Olushola, don't misquote me. I'm not faulting anybody here. So think deeply before you write anything to my program, or I'll take you away. I'm sorry to say this, Jack. And you are believing that Emir Telu and MC Murphy abi? No, that's nothing concerns me here. I'm just telling you the calamities.
Yorùbá ń sọ sí change.
Sister mi yẹn ṣe gbogbo àwọn nǹkan burúkú tá à ń rí látara àwọn ọba wa yìí, kì í ṣàwọn ọba wa ló ní fault, àwọn afọbajẹ ló ní fault. Àwọn afọbajẹ ti dalẹ̀ ìlú. Ọmọ yìí ò ṣàgbàfọ̀, ó wá ń kaṣọ wálé, ṣe é rójú lè ẹ̀ mú. Like I said, I won't come out to be rude to any king. I'm not going to come out to rude to any king. Àwọn ò gbà mí láyè. Are you getting me? But ẹ jẹ́ ká wo nǹkan tó wọn, ẹ jẹ́ ká wo wàhálà táwọn afọbajẹ wa tí wọ́n ń kó wa sí, àwọn wàhálà táwọn afọbajẹ tí wọ́n ń kó wa sí. Now, the kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, the Olúwo of Ìwó, they are two good friends. Ṣé Fá ló yàn wọ́n síbẹ̀? Táwọn ọmọ Ọ̀yọ́ lápapọ̀, kì í ṣẹ̀yìn afọbajẹ o, kì í ṣẹ̀yìn tẹ̀ ń dalẹ̀ Yorùbá o, kì í ṣẹ̀yìn tẹ̀ ń ṣèkà, torí pé ẹ ti gbàgbé pé àwọn nǹkan tí à ń lọ tapo lé lórí yẹn, tá à ń lọ bu nǹkan oríṣiríṣi, a mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ o. Because ẹ ti jẹ́ kí wọ́n politicize ọba jíjẹ. Tó bá jẹ́ pé ẹ̀ ń politicize ọba jíjẹ, tí Yorùbá politicize ọba jíjẹ, kẹ́ ẹ mọ̀ pé kò sí nǹkan kan tó lè jáde lórílẹ̀‐èdè Yorùbá. There will be anything good coming out from we Yorùbás, because a ní ẹni báwọn ní àwọn onífá wà ń bẹ̀, àwọn oníṣègùn wà ń bẹ̀, àwọn afọbajẹ tó wá fọbajẹ, ṣáwọn afọbajẹ ń ṣòótọ́? That is the question we have to ask. Kí ló dé táwọn ọmọ wa tí wọ́n think straight mọ́ nígbà tẹ́yìn ọba bá ti ń ṣerú eléyìí? Now Olúwo came out to tell the whole world that this is what is happening between us. Ìgbà tí olórí mi tí mo mú wá tó kúrò nílé mi, tó kúrò ní ilé mi, olú Ọ̀nìrìṣà ló gbà á. Òótọ́, irọ́, òótọ́, irọ́. In any statement téèyàn bá make, àwọn nǹkan kan máa wà ńbẹ̀ tó jẹ́ irọ́, àwọn nǹkan kan máa wà tó jẹ́ òótọ́. Tá a bá wá rẹ́ni tó mọ̀ òótọ́ sọ, gbogbo ọ̀rọ̀ tó bá sọ òótọ́ ni. Á dẹ̀ máa tún sọ fún yín pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. I don't lie. Now, the two kings, the question I want to ask you people, ṣáwọn ọba yìí, pàápàá ọba kan, Ọ̀nìrìṣà, ó place ara ẹ̀, so many ìdọ̀tí ló ti yí Ọ̀nìrìṣà, so many ìdọ̀tí ló ti yí Ọ̀nìrìṣà.
So many ìdọ̀tí, but àwọn àgbààgbà Ilé Ifẹ̀, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n dúró, wọ́n dúró ti Ọ̀nìrìṣà, wọ́n kọ́ níṣẹ̀ṣe, wọ́n tún life ẹ̀ rebuild, because he was not up to 40 before he got to that throne. So ẹ bá ṣì mí gbọ́ lórí Ọ̀nìrìṣà, mi ò, I don't blame him. Yàtọ̀ sáwọn àwọn nǹkan tá a kàn ti gbọ́ ń pa ẹ̀, bóyá ń gba ọmọdé, bóyá ń gba àìmọ̀. But the question is, ẹ̀yin afọbajẹ lọ́yọ̀ọ́, nílé Ifẹ̀, sorry, ṣé tòótọ́ ẹ̀yin afọbajẹ yẹn ẹ jáde, ṣé ẹni tó wà lórí ibẹ̀ òun ni fámú, òun ni fáyàn? Tó bá ti jẹ́ òun ni, ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin ayé kan, ẹ ṣayé eré. I like the king. I like him. He's vocal. He talks. He's doing all his best. I have no reason where I'm going to say I don't like the king. No. Ọ̀nìrìṣà, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ẹ kó kí ìrùkẹ̀rẹ̀ kó dókínní, káwọn olórí kí wọ́n ṣiṣẹ́ ẹ̀bí. Now, Ọba Rashidi, the Olúwo of Iwo, you are facing so many things. You have modeled things together. You have complicated. So Rashidi, I like you because you are friends to my brother. I like you. But let us look at it. Are you the right king for the Iwo people? Are you the right king? It's just a question. Is Oluwo the right king? Now, if Oluwo is not the right king, ṣá mama Baba Ogundokun, ṣá a máa blame Olúwo ni?
One of the best currencies to save in is in US dollars. But if you don't earn in US dollars, then how do you save in dollars?
Ṣá mama Baba Ogundokun, ṣá a máa blame Olúwo ni? Bàbá Ògúndòkun, ẹ jẹ́ bàbá àgbàlagbà tí wọ́n ní wọ́n respect gan lọ́dọ̀ yín yẹn. I saw your video tẹ́ ẹ lẹ́ẹ̀mọ̀ pé bó ṣe máa máa ṣe rè. Does that mean pé Olúwo kọ́ ni Ifá yàn? Ẹ kàn impose Olúwo síbẹ̀ yẹn ni. Ó wá ti di àti tòjé bolóòṣà lọ́wọ́, ó kú bàbá ẹni tí ó bọ ní Rashidi ń bá yín lò. I think he's even saying he's from Fulani. He's a Muslim king. There's nothing you can do. A lot. But bá a wí, a máa wí, a máa kú. Bá a wí, ọ̀run là ń lọ. Orí Ògúndé yìí ti sọ gbogbo ẹ̀ tán.
Mo rí pé mánu Awofájìmí, mo rí pé wọ́n ti tọrọ apology. Èèyàn ọdẹ lè ṣẹ̀. Lẹ́yìn ìgbà tó bá tọrọ apology, ó ti tán, ó ti tán nìyẹn. Sọ̀rọ̀ ní yòókù mọ́. Mo rí táwọn èèyàn ń send fídíò tí máa yẹn ṣe sí mi. Ah, orí WhatsApp mi kún. But mo sọ fún yín pé olóyè ọmọ ni mí. Èèyàn wọ́n ní òkun kì í wó ruru ká wà ruru. Bí mo ṣe gbọ́ program mo ti gbọ́ látànà, mo kàn ṣe bí ẹni tí òyìnbó dé fìlà máa wò bẹ̀ ní ẹ̀mọ́ mi ṣá. Mo dé fìlà máa wò bẹ̀ nítorí pé fault yẹn lóòótọ́, fault bàbá Kọ́lá Olóòtú ni. Ẹ tó bá fẹ́ yàn fún rere, ìwọ̀nba ni béèrè tó máa béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ pé action wà lára olóyè Adéyẹmọ. Ẹ tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀ ní ẹ tẹ́ ti mọ̀ owó èèyàn tó jẹ́ pé ẹni yìí, wọn fẹ́ cheating, wọn fẹ́ ìrẹ́jẹ. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ sọ́mọlàkejì, ara wọn máa ń gbóná bí káwọn tètè iná, káwọn tètè settle ẹni. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ní Kwara yà kò dákẹ́ ni, kò sẹ́ni tó dùn mọ́ nínú. Bọ̀ Fúlàní, ẹ̀yin yóò bá sọ fún yín pé kẹ́ má ṣera yín mọ́sẹ̀. Tẹ́ bá ń ṣera yín, ẹ̀yìn lẹ́ máa lọ, ẹ̀ ní lọ́wájú sẹ̀. Àbọ̀rọ̀ máa ṣera yín, òun ní Fúlàní fi di ẹ́míà Ìlọrin. Kò sí ẹ́míà kankan nílẹ̀ Yorùbá. Ẹ tó bá ti ń pera ẹ̀ lámíà nílẹ̀ Yorùbá, ọmọ àlè ni, kì í ṣara wa, ó wá jà wá lólè ni. Mo ti sọ fún yín, ẹ̀yin Yorùbá, lóòótọ́ àwọn Fájìmí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Kẹ má sọ pé ẹ mi ò bá wọn sọ̀rọ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pọ̀, ó pọ̀ o. Ẹ ṣé èpè ń ja ọlọ́ta? Mo gbọ́ gbogbo ẹ̀, mo rẹ́rìn. Bọ̀ ẹ̀yin babaláwo, gbogbo babaláwo ilẹ̀ Yorùbá, tí ogun bá kó ilẹ̀ Yorùbá lọ, ojú tì yín o. Tí ogun bá kó ilẹ̀ Yorùbá lọ, ojú tì yín o. Actually, èmi tí mo jọ́ mọ yín, àwa náà gbìyànjú nígbà kan, ìgbà tí ẹnu kùn wá, Tó rò pé bóyá a níṣẹ́ àbí bí pa wá ni la ṣe ń ṣe, làwa wò wọ́n, àwa náà wá wòran adi àdán tó dorí kodò tó wò ṣe yẹ bọ̀. Síbẹ̀síbẹ̀, báyìí kọ́ la ṣe máa wò tí gbogbo nǹkan máa fi bàjẹ́. Àwọn Fájìmí, kẹ́nìkan kan má sọ mọ́ pé ọ̀rọ̀ olóyè Sunday Igboho pọ̀ jù. Wàhálà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí pọ̀ ju ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho sọ lọ. Ìwọ tó bá comment pé ẹ Sunday Igboho talk too much, ayé ìyá ẹ̀ ò ní da, ayé ìyá ẹ̀ máa bàjẹ́, ògùn máa pa ẹ̀ ni. Tó bá padà, tó bá tí bá rí comment ẹyọ kan pé ẹ Sunday Igboho talk too much, ṣọ̀pọ̀n náà máa pàyà lájà ẹ̀. Mi ì fẹ́ gbọ́ comment yẹn o. Ṣé ẹni mi tí mo ra ṣe program yìí, tí mo dẹ̀ sílẹ̀ díẹ̀ lórí Yorùbá Nation, tí mo bá yín gbọ́n ṣe, tí mo ń tajà, tí mo ń tàgbo, tí mo ń ṣe gbogbo ẹ̀, pé kí ṣàkọ̀wá àkọ́kọ́ ṣe ni, torí pé nǹkan tí mo mọ̀ nípa ẹ̀ ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀rọ̀ Yorùbá Nation, mo ti gbé sórí kọjá kí n sọ pé mo kàn máa start music just like that. Ọ̀dẹ̀ èèyàn lọ̀rọ̀ mi ò ní yé. Ẹ mọye commitment, ẹ mọye focus, ẹ mọye inspiration téèyàn ti kó wọnú Yorùbá Nation struggle ni. Ẹlòmíì gan kò tí ì balance níbi ọjà ẹ̀ tó ń tà dọ́là, torí pé ó ti lọ tara bọ iṣẹ́ yẹn. But Nigeria government, wọ́n ti lọ lay foundation kan nígbà táwa ń lọ party, tá à ń jójó ìyá káàkiri. Lọ́ ti lọ lay foundation láti wọ́n ti wọnú military, wọ́n ti wọnú command, wọ́n ti wọ anywhere, everywhere, wọ́n ti wọ Aso Rock, wọ́n ti wọ everywhere, débi pé tẹ́yìn Yorùbá bá sọ pé ẹ fẹ́ gbé ọwọ́ kan nísìnyí, wọ́n máa break yín down. But ìdí tí mo fi sọ wípé tó bá gba ilẹ̀ Yorùbá, tí ogun bá kó ilẹ̀ Yorùbá lọ, kójú tí gbogbo ẹ̀yin babaláwo ilẹ̀ Yorùbá yìí pátápátá láì kò kan ojú tì yín ni wípé ètùtù wà. Àwa ọmọ yín inú àwa náà ní lọ́wọ́ tó fi ń jagun. Tẹ́ ẹ bá rántí time ìgbà tí wọ́n ní ká lọ Agídìngbì, tẹ́nìkan rìnà kan àbí nǹkan tó ní ká lọ Agídìngbì, tá a ṣiṣẹ́ yẹn, ẹ rí pé everywhere weak down, àwa là ń lead time yẹn. Tẹ́ ẹ bá gbàgbé, aṣiwèrè èèyàn ló máa ń gbàgbé time yẹn. Yorùbá Nation ó ń lead ní everywhere. Kó má wàá lè sí babaláwo kan yàtọ̀ sí àwa tó náà lè máa wò wá bí ọmọdé ló yẹ ká máa gbájúmọ́ business wa pé ẹ ṣáà yẹ kí máa bá yín ṣiṣẹ́, kẹ́kẹ́ kí máa bá yín, mo mọṣẹ́ àtúwọ́, mo mọṣẹ́ kọ, kí sábà ṣe kí yàtọ̀ máa fi keep ara mi busy. But ẹ̀yin bàbá yìí, tẹ́ ẹ bá take over pé kí gbogbo ayé máa dáwó fún yín, ẹ fẹ́ máa gbé àwọn ètùtù, ẹ fẹ́ máa gbìyànjú bóyá wọ́n máa rí yín àṣà àgbàlagbà, wọn nílé wo eré táwa ń ṣe gẹ́gẹ́ bí ìgbà tó wà ọmọdé ló ń sọ̀rọ̀, bóyá wọ́n á tún rẹ̀yìn gẹ́gẹ́ bí àgbàlagbà. Fẹ́ni tó bá wà trustworthy, tí ò kí ń ṣolè, tí ò kí ń ṣe gbájú ẹ̀, tí ò kí ń ṣe ìkà, tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tí ẹni yẹn bá dìde, tá a bá confirm ẹ̀ pé òótọ́ ni, gbogbo wa, kódà èmi tí mo sọ̀rọ̀ ìgbìmọ̀ àwà náà tó àmọ́ àwọn wọn dónà tó bá yẹ pé tutù lè máa gbé tọ́lọ́ máa fi ṣẹ́gun wa nílẹ̀ Yorùbá. Ẹ gbàgbé àwọn ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ gbàgbé ọ̀rọ̀ religion nílẹ̀ Yorùbá. Kò sí nǹkan kan tó lè ṣẹ́gun Yorùbá fún wa ń bẹ̀. Bàbá wa, bàbá wọn Jésù gan kò ṣẹ́gun Ísírẹ́lì nígbà tó ń yà wọn Ukraine fáyà wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé ilẹ̀ Yorùbá tí ò ti mọ̀ wá rí, tí ò family mọ̀ wá, ló ti wá fẹ́ wá gbèjà wa? Ẹ jẹ́ ká stop láti máa deceive ara wa. Ẹ̀yin bàbá aláwo ilẹ̀ Yorùbá, ẹ ní ètùtù ìṣẹ́gun, ètùtù Àgbékọ̀yà, ètùtù ìṣẹ́gun, gbogbo ẹ̀ ló wà. Lóòótọ́, agbára ẹnìkan ò lè kábọ̀, tó bá donate owó fún yẹn máa ṣe, torí kì í ṣẹ́gun ọmọdé. Ètùtù ìṣẹ́gun, ètùtù Àgbékọ̀yà, òun ṣe nǹkan tẹ́ máa sọ pé bóyá ní 500,000 fẹ́ dojú ẹ̀ kọ. Rárá o, rárá, kò ń ṣe àwọn ètùtù wẹ́wẹ́wẹ́ o. Tó bá ń sọ̀rọ̀ ètùtù tó jẹ́ pé tí àwọn lọ́balọ́ba, ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa kábíyèsí, ẹni ọlọ́lá ní, olówó ní, nǹkan tẹ́ lè ní kọ́ ṣe káàkiri ilẹ̀ Yorùbá ni. Ọlọ́lá ní, olówó ní, nǹkan tẹ́ lè ní kọ́ ṣe káàkiri ilẹ̀ Yorùbá ni. Tẹ́yìn fara yín bá fẹ́ ṣẹ́gun, a mọ̀ pé láì tiẹ̀ ló jagunjagun kankan nílẹ̀ Yorùbá, ẹ̀yin máa ṣe gbogbo ẹ̀. Mo mọ̀ nǹkan tí mo sọ, iṣẹ́ tí mo mọ̀ ń pa ẹ̀. Eléyìí tẹ́ máa rí, eléyìí tó fi màálù jẹ oko yín, eléyìí tẹ́ máa fi màálù ṣe fún wọn ó wà, eléyìí tẹ́ máa fàgbò ṣe fún wọn ó wà, eléyìí tẹ́ máa fi ajá ṣe fún wọn ó wà, eléyìí tẹ́ máa fi ìjàpá ṣe fún wọn ó wà, eléyìí tẹ́ máa fi ẹ̀kọ́ tútù àti ìgbín ṣe fún wọn ó wà. Ah, ẹ̀yin bàbá yẹn mọ̀ nǹkan tí mo sọ tó máa ń dà dín lé lórí. Ẹ̀yin fara yín mọ̀, kò ń ṣègbín kan, kì í ṣègbín kínní o. Ẹ̀hẹ̀, mo mọ̀ nǹkan tí mo sọ o. Eléyìí tó máa fi kíní ọmọ làpálàpá, ọmọ bòtújẹ, ọmọ bòtújẹ, ọmọ ẹ̀ tó máa ń kà, tó máa ń gbé lọ́dí èṣù, tí wọ́n máa ń ṣe, tọ́dẹ̀ máa ń kó dídí ẹran oyebíye sí ẹ̀yin náà, ìyẹn wà. Ètùtù tó fi ń jagun nílùú, ẹ̀yin babaláwo, ẹni kìíní lọ́wọ́ ẹ̀jẹ̀ ní silent. Ẹ máa sọ pé kólóyè Sunday Igboho dákẹ́ kọ́ dẹ̀ máa ó yá. Mo fẹ́ béèrè question lọ́wọ́ yín. Tó bá pa gbogbo Yorùbá tán, tó bá kólóyè Sunday Igboho, ṣọ́ máa fi wọ́n lẹ̀? Kò yé yín? Tó bá pa gbogbo Yorùbá tán, tó bá Fèmí nìkan, tó bá kó èmi nìkan, ṣọ́ máa fi mí lẹ̀? Ẹ mọ̀ pé màkànmákàn lóye ńkọ́ ikú tó pojú gbà ẹni. Mi ò fẹ́ dá sọ̀rọ̀ yẹn torí mi ò fẹ́ sọ̀rọ̀ sí awo bí awo fájì mi náà jẹ́ àbí nǹkan. Mo fẹ́ sọ̀rọ̀ sí wọn because tí máa sọ̀rọ̀ máa ó lè máa lérí ìlérí mi dẹ̀ ni normal normal, máa lérí, máa dẹ̀ múṣẹ normal. But ẹni yẹn, ìtara ẹ̀, ìtara tó wà lára ẹ̀ ló fi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ jọ àwọn fájì mi, ẹ má sọ̀rọ̀ sí olóyè báyẹn mọ́, aláàánú wa ni wọ́n. But mo rí program tẹ̀ ti ṣe apology tí Lady K post, but ó ti lọ nìyẹn. Mo ti program tí mo ṣe fún yín pẹ̀lú Babakola Olótù, mo ti delete ẹ̀ dànù because èmi gan mo ṣe oníwàhálà, but tí máa rí nǹkan tó jẹ́ pé nonsense ni, mi ní accept ẹ̀, kò yé. So fún di eléyìí, Ọlọ́run ọba á jẹ́ kí olóyè Adéyẹmọ gùn lẹ́nu, Ọlọ́run kò ní pa wọ́n léwe.
Ṣé rí, anybody ló lè interview anybody. Máa ẹ̀dẹ̀ ní bàbá wa ẹ̀dẹ̀ ní ara wọn, spirit tó wà lára wọn yàtọ̀, ẹ̀ lè understand pé à ogun kó ló Yorùbá lọ díẹ̀ díẹ̀. Àwọn ìlú Ọ̀yọ́, àwọn akíkanjú wà nílẹ̀ Yorùbá yìí. Tó bá jáde tán, táwọn ọba wa, táwọn kábíyèsí tó bá lè fọwọ́ sí, tó bá jáde tán, mélòó lára Fúlàní gan pàápàá? Àyẹ̀kọ̀ ń pọ́n wọlé ẹ̀ pọ́n bọ́ torí pé ìjẹkújẹ sometimes àwọn làwọn alábọ̀dé ṣe wà tó ń gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá. Kò lè kó máa rí bẹ́ẹ̀. Gbọ́, àwọn tó máa kú máa kú, àwọn tó máa kú máa kú. Fúlàní ti wà lẹ́nu project for the past 50 years back báwọn máa gbalẹ̀ Yorùbá. Wọ́n ti wà lẹ́nu ẹ̀gbọ́n ẹ tí wàá lọ fún àwọn wèrè ìjọba bí àwọn télú, àwọn nǹkan kan kan kan, wọ́n kàn dé orí àpè, wọ́n kàn ṣe wọ́nranwọ̀nran, wọn ò mọ̀ nǹkan tó kàn nínú ayé wọn. Àwọn kan yẹn náà wà. Mí sọ̀rọ̀ sẹ́ni bọ̀dẹ̀ tọ́lọ̀ bá tabako jẹ́ bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ lọ kó sí kànga mi mọ́ pa ìyá ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o. Normal, but ó lọ fà, ó lágbára o, ó lágbára o. Olóyè Sunday Igboho ṣẹni àrífín má yẹn try o. Àkíyàn tó lè fara ẹ̀ sílẹ̀. Ìwọ tó tọ́ too much tó rí mi silent, wọ́n pa àwọn èèyàn lójú ẹ̀, kò sí ìkọ̀ tó tẹ̀yìn ẹ̀ wá o. Tí ń kí ẹ o. Ṣùgbọ́n Aláàjì Oríyọmí Hamzat náà, wọ́n kọ́ lórí Sunday Igboho lẹ́nu ọjọ́ 3 tí ó sì wàhálà. Bàbá Kọ́lá Olóòtú, ẹ̀jẹ̀ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mi ò mọ̀ bí èèyàn dáadáa ní àbí èèyàn burúkú ní. Èmi rè judge, mo judge anybody o, but bàbá, ẹ̀jẹ̀ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mi fẹ́ sọ̀rọ̀ sí àgbàlagbà ní ẹ tó bí mi lọ́mọ, ojú kò ní tì yín. Bàbá Kọ́lá Olóòtú, ẹ má ṣiṣẹ́ fún Nàìjíríà, ẹ má gbàbọ̀dì fọmọ Odùduwà. Ẹ rántí pé ọba tó jẹ tó tìlù dáa, wọ́n máa dárúkọ ẹ̀. Ọba tó dẹ̀ jẹ tìlú dẹ̀ ṣègbà kejì náà, wọ́n máa dárúkọ ẹ̀. Bàbá Kọ́lá Olóòtú, ẹ̀kọ́ tẹ́mi lè sọ nìyẹn, torí mo ti ṣẹ̀yìn rí, mo dẹ̀ ti dọ̀bálẹ̀ fún yín lẹ́yìn ìgbà yẹn dẹ̀ ní bí àwọn tó wá padà bú yín, mi tiẹ̀ mọ̀ bọ̀, mi tiẹ̀ bú yàn wọ́n. Mo ṣe wáyé, ẹ bá lójú mi náà, ẹ mọ̀ pé mi ń ṣe ọmọ 35 years. Ọjọ́ ti ń lọ lórí mi. Nǹkan tó ní kálukú máa ṣe, tó ní kálukú máa jẹ́ lókù, kọ́lọ́ máa jà kú léwe. Bàbá mi ò lè bá yín jà, èmi náà máa dàgbà o. So bó ṣe jẹ́ nìyẹn. Yín fans mi tẹ́ expect kí n jáde kí n para ìpàrà mi, mo ti para tó náà báyẹn. Ẹ ṣe wò mí, ẹ fẹ́ mi lẹ́kọ̀ọ́ kí n jẹ, ẹ fẹ́ mi lóbì kí n jẹ. Inú rẹ̀ dàbí bẹ́ẹ̀ nìkan jà kan tí máa jẹ́ ni mò ń wà. Kò lọ fà ó yẹ jẹ́ nìyẹn o.
Ṣe sọ díẹ̀ fún ọ́nù tọ̀rọ̀ ara mi. Lọ́dún 1997, 1998, bàbá mi lówó kọ́ra Mercedes Benz. Ẹ̀rù wá ń bà wọ́n nítorí pé òṣìṣẹ́ ìjọba ni wọ́n. Torí pé àwọn ọ̀gá àwọn lẹ́nu iṣẹ́ wọn ò kí ń lo, wọn ò ra Mercedes Benz. And it's not a pretender pé kó ra mọ́tò kan kó dáa, kó máa gbé lọ party, kó wá gbé lágún ọ̀gọ̀ kan tí wọ́n mọ̀ sí eruku, kó máa gbé lọ bí sùn. And he want to change his car. Wọ́n ti rere owó jọ. Wọ́n wá ní àwọn ò ní ra Benz o, àwọn ò ní ra Benz. Kí ni àwọn sọ ń bi iṣẹ́ bu náà? Àwọn ti sọ pé àwọn ti rówó, àwọn ò lè ra Benz. Ẹ 505 ń kọ́ ìgbà náà láyé 505 Evolution. Tí a bá mọ 505 Evolution, ọ̀gá ni nínú àwọn 505. Àwọn tó débi tí wọ́n ti ra 505, wọ́n wá wò pé Evolution náà mọ̀ tún pariwo jẹ́ ra 505, normal 505. Ìgbà náà wọ́n sọ fún wọn pé àwọn 505 tuntun kẹ́sẹ̀ jáde o, tó yàtọ̀ sí tí wọ́n ń lò 505. Ìgbà yẹn ni automatic gear, ìgbà yẹn ló ṣẹ̀ jáde. Wọ́n náà lè ra 505 automatic gear, wọ́n bá rà á. Lọ́dún 1999, 505 yẹn wọn ò lò fún oṣù 3 títí tán fi dé. Wọ́n lọ Mẹ́kà, wọ́n dé náà lọ́lọ́run ní tọ́ dídán máa bọ̀ ládọ̀ mi ò, àkókò ti tó. Wọ́n sì lọ bọ̀ bàtò ni wọ́n. Lọ́jọ́ tí 505 yẹn, lọ́jọ́ tí wọ́n jáde láyé, jẹ́ ń sọ díẹ̀ ńbẹ̀. Ó ní mọ́tò kan tá a rà lọ́wọ́ construction company Strabag ń bì, Volkswagen ní bọ́, ọkọ̀ ẹrù ni a máa lọ fi kẹ́rù lóko. Ìgbà náà ni mo máa lọ kó gàárì ní làágé lọ́nà sẹ́yìn tákò lè kó èmi àti bọ̀dá Kásùmù. Bọ̀dá Kásùmù ni wọ́n wa mọ́tò, èmi lọ́mọ ẹ̀yìn ọkọ̀. Àmọ́ máa ru gàárì sẹ́yìn mọ́tò gan ni, ẹ̀yìn mọ́tò àjókòó sí táàfin dẹ́kọ̀. A máa rìn lóru, a máa rìn lọ́sàn-án. Èmi ò wá bá wọn jáde ńjọ́ náà, bọ̀dá Kásùmù jáde, wọ́n ṣiṣẹ́ lọ. Ní June 8, 1999, wọ́n lọ bí iṣẹ́ ńjọ́ náà, wọ́n sàárìn káàkiri, wọ́n kọ́kọ́ wà nínú ilé. Ìgbà tó yá, wọ́n jáde, wọ́n rìn gbogbo odò ẹja, wọ́n rìn gbogbo odò ẹja lọ, wọ́n wá padà sínú ilé. Wọ́n gbà tó wá di bí ọwọ́ alẹ́, ọwọ́ alẹ́ pátápátá, àwọn bọ̀dá Kásùmù wá pè pé kò sépo, epo sì wọ́n, kò sépo, kò sépo táwọn fi gbé mọ́tò wálé, epo ti tán nu ọkọ̀ kankan. Wọ́n wá pe bọ̀dá tó wà nílé epo National tó wà ní ṣáṣá yẹn, ìyẹn wá nìkan wá gbé epo. Mọ́tò 504, 505 tó automatic gear tí mo sọ yẹn, àwọn àti Sọlá kan náà, Sọlá yìí ni wọ́n jọ jáde lálẹ́ ẹjọ́ náà, tí wọ́n lọ gba epo, tí wọ́n lọ ra epo ní National, tí wọ́n dà sínú mọ́tò, wọ́n gbé fún àwọn mọ́tò yẹn, àwọn padà wálé. Wọ́n páàkì ọkọ̀, wọ́n dẹ̀ wọlé, wọ́n sùn. Ṣé ibi tí wọ́n páàkì ọkọ̀ sí lọ́jọ́ yẹn, ṣé wọ́n pé June 8 ni mò ń sọ yìí? Bí wọ́n ṣe sùn ní June 8 yẹn, àwọn dókítà ní aago 4 òru láàárọ̀ ọjọ́ kejì ni wọ́n jáde láyé. Àwa kàn rí pé àwa kàn ṣàlùwàlá tán ká kírun. Àwa kàn rí pé àwa kàn ṣàlùwàlá tán ká kírun ládénú la rí pé wọ́n ti Ọlọ́run ti mú wọn sọ́dọ̀. Ṣé ká jí wọn pé ká lọ kírun. Mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé gbogbo ohun tá a ṣe, a ṣe nǹkan kan. Gbogbo ìgbà táwọn èèyàn ń rọ́ wọlé wa, tá a gbẹ́ sàárè sí ẹ̀gbẹ́ ẹnu ọ̀nà, táwọn èèyàn ń wọlé, tí gbogbo ẹ̀ àwọn èèyàn ń pẹ́ mọ́tò ńlẹ̀, ẹ̀ tí ó dùn tí ó fara tì í, Ẹlòmíì tí ó jókòó lé bọ́lẹ̀ ta ló ti mọ̀ pé mọ́tò kan tuntun àbí mọ́tò kan wúlò mọ́. Ẹ mọ́tàn yìí tí wọ́n ti mọ́tò ń kú òun bẹ̀ báyìí, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún wọ́n lọ sá ni. Kò sẹ́ni tó lè gùn ún mọ́, sẹ́ni tó lè wà á mọ́, kò sẹ́ni tó lè lò ó mọ́. Tí wọ́n máa ń bà mí lẹ́rù jù ni pé kó o sáré ayé torí pé o fẹ́ kó nǹkan ayé jọ. O sì wá láhùn débi pé kò sẹ́ni tó benefit nínú oore tó lọ ń ṣe fún ọ. Ọwọ́ akọ́lé story building. Wọ́n kàn ń bẹ ládùúgbò òwúrò òdùn bẹ̀ wọn. Bọ́lá ń ṣe kẹ́ tó ń jẹ́ ọmọ kọ́kọ́ rí báyìí. Agolo mílíkì ní ọ̀nà bọ́ọ̀lẹ̀ látòkè. Bí àmọ́ ọwọ́ ọmọ tí ń kọjá lọ, ó ti fowó nú ẹ̀, bóyá fẹ́ ra búrẹ́dì ni. Ọmọ wa bá ra búrẹ́dì tán, yóò wá sokùn mọ́, yóò sokùn mọ́ síbi agolo. Bàbá wa fà bígbà téèyàn fa dòrò gòkè, yóò mú búrẹ́dì yóò jẹ. Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí bàbá yẹn kú nulẹ̀, wọ́n tó mọ̀ pé èèyàn ti kú, ọmọ yẹn wà nílùú èbó. Máa sáré ayé kọ́ gbàgbé ọ̀run. Lẹ́yìn gbogbo wáàsí tèmi sọ yìí o, wáàsí olòṣì ni o, ẹ̀ tí olówó lọ ní sọ o. Àyìn lówó lọ ló jẹ́ mọ́ ṣe wáàsí olòṣì. Ṣùgbọ́n mi lọ́lọ́run fàgídìgbò kẹ́, èmi ní débẹ̀ tí wọ́n pọ̀ gà ti dé sọ́tàn. Èmi lówó lọ ni. Mo sì láwọn ọmọọṣẹ́ tó ń bá mi ṣiṣẹ́ bíi 15 tó yẹ pé kálukú ní mọ́tò tiẹ̀, wọ́n tún ń gbélé wọn kékeré mọ́tò 15. Wọn lọ́mọ tó wà lẹ́yìn mi bíi 45 tí kálukú ń gbélé ẹ̀ tó tún ní mọ́tò rẹ̀ 45, ó kéré jù 45, tó jẹ́ pé kọ́kọ́rọ́ tó bá mú lọ́ba ìtí ọ̀bá jẹ́ ti mọ́tò ajẹ́ ti lé, òun ló sì ní nǹkan ẹ̀. Èyí ṣe pé ń sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Pásítọ̀ Afọlákànmí Abímbọ́lá ń dọ́ gọ̀kadà dọ́dọ̀ mi, à ń dọ́ ọ̀kadà fẹ́ pa gan-an, ọlọ́ọ̀lọ́ yọ̀ wájú ọ̀nà mọ́ gọ̀kadà mọ́ láyé ẹ o, ló tún ti ra mọ́tò tuntun. Ẹlẹ́ẹ̀kejì kan kì í ṣe ìyẹn ni tí mò ń sọ, kì í ṣakọni. Ní tí mò ń sọ fún ọ ni pé alẹ́ òwe tèmi ń pa yẹn, gbogbo wáàsí tó rí ọmí ṣe yẹn, wáàsí olòṣì ni. Ẹ tí ọ̀bá rọ́ lárí ní máa sọ bẹ́ẹ̀, ẹ tí ọ̀bá ní nǹkan ní máa sọ bẹ́ẹ̀. Ọ lọ wo ìgbà tí mo há ọ̀kadà, kẹ̀kẹ́ márúwá fèèyàn bíi 40 ń tàn bí, tí mo há mọ́tò fèèyàn bíi 20, tí mo há ọ̀kadà fèèyàn bíi 300, àti freezer, àtẹni tó gbowó, àtẹni tó gba gbogbo ẹ̀, òwe olòṣì náà ni. Àbí? Torí gbogbo ọ̀rọ̀ ẹni wọ́n máa ń sọ nígbà tèmi náà fẹsẹ̀ rìn káàkiri Ìbàdàn, wọ́n ní ipò tí mo wà ní kì í ṣe ipò téèyàn wà. Leopard ò lè change skin ẹ̀, leopard kò lè change skin ẹ̀. Mo kàn sọ ìyẹn, mi ò sakọ, mi ò fi ṣèyànra. Àsìkò sísọ gbogbo ìyẹn kù díẹ̀. Mo wí àsìkò sísọ kù díẹ̀ torí a sọ kì í sakọ ni. A kàn fi ń gbéṣẹ́ Ọlọ́run tóbi ni pé kì í ṣe pé mo jólòsì ni mo fi ń sọ pé ẹ mọ̀ wáyé mọ́yà. Program brain ẹ jẹ́ni tí ọ̀bọ sẹ́nu sẹ́ẹ̀rẹ́ ọ̀nà ń bẹ̀ tí ọ̀nà ń bẹ̀ lójú ayé ẹ̀ torí ní ọ̀nà gbogbo ẹ̀ tó bá lọ. Èèyàn mélòó ní nánú owó ẹ o bá a dá mi lóhùn ya ọlọ́mọ òun náà bẹ̀, ìyàwó òun náà bẹ̀, ọ̀jẹ̀ bíi ẹnìkan kan ò tí ì náà bẹ̀ bá wọn. Alẹ́ ni tí ò mọ̀ ìgbà tó ń ṣiṣẹ́ rẹ, tí ò mọ wàhálà tó ṣe tó fi rówó yẹn, mélòó nú àwọn èèyàn bẹ́ẹ̀ ní nánú owó tó ní? Mélòó nú àwọn tí ọ̀bọ tu ọlá jọ ni wọ́n ń jẹ nú ọlá rẹ? Mélòó nú àwọn tí ọ̀bọ tu ọrọ̀ jọ ni wọ́n ń jẹ ń bẹ̀? Ó dìgbà tẹ́ tí ọ̀bọ tu ọlá jọ bá ń jẹ nú ọlá rẹ, ẹni tí ọ̀bá tu ọrọ̀ jọ tí ń jẹ nínú ọrọ̀ rẹ, ìgbà náà lọ dúpẹ́ fọlọ́run. Ó nígbà tó o bá ń ṣoore fáwọn tí wọn ò ní ṣe thank you fún ẹ. Mo bí ọ ní o, àwọn mélòó ni wọ́n ti jẹ́nu ọ̀là rẹ láì mọ bó ṣe ṣe wàhálà rẹ? Àwọn èèyàn mélòó ni wọ́n ló ń ṣoore fún tí wọn ò láǹfààní àti ṣe thank you fún ọ? Even if they want to say thank you, they don't even have access. They can't reach you to say thank you. Wọn à lè dọ́dọ̀ ẹ láti ṣe thank you. Ṣùgbọ́n àwọn kàn ṣe fún wọn, ọwọ́ Ọlọ́run ló fi ṣe o. Èèyàn kan bí mílẹ̀ pé kí ló dé tí àwọn èèyàn tí bá ń ṣe dáadáa báyẹn tán máa ń wọ problem. Màá wá sọ díẹ̀ fún ọ lálẹ́. Ooo, alábàárò mi là ń ṣe o. À ń sálábàárò ara wa náà ni. Ẹ̀yin ò rí pé mo ti limit kí n máa gbá àwọn èèyàn wá pé wọ́n ní problem, ẹ̀dá owó wọn ni. No be kìí ṣe by mistake, mo deliberately filẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà náà wọ́n rò pé oore orí social media lórí Yọmí máa ń ṣe. Mo sọ fún yín gbà náà pé tí mo bá fún wọn ní tọwọ́ mi, tágbára mi ò bá ka, òun ni mo máa ń pé kẹ́ ẹ tún kún mi lọ́wọ́ láti ràn wọ́n lọ́wọ́. Bó bá ṣe mọ la ti ń ṣe, bó ṣe ń pọ̀ sí làwa náà ń ṣe púpọ̀ sí ṣíkì náà. Ẹni tí bá ti ń ṣe rere yóò ní ìṣòro. Ẹni tí ò ṣe rere náà yóò ní ìṣòro. You paid for my daughter's school fee at Adecom and I can't reach you till now. Wọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n lè má reach mi nínú ayé yìí. Ó lè jẹ́ pé by the time tó bá máa ṣe díẹ̀, àwọn náà ti ganú ayé, wọ́n ga, èmi náà ga, á wà lọ lọ́tọ̀ọ̀tọ̀, wọn wà ní bọ́dà láti wá mi kiri mọ́. Ṣùgbọ́n tán bá gbàgbé, spirit ọmọ yẹn ò ní gbàgbé, Ọlọ́run tọ́dọ̀ ọmọ yẹn náà ò ní gbàgbé. Ǹjẹ́ ẹ mọ̀ pé bí ẹni tó ń ṣe dáadáa bí wọ́n ṣe ń kàdánwò nídìí dáadáa yẹn, bẹ́ẹ̀ làwọn ẹni ibi náà mọ kàdánwò ń bí ibi tí kálukú bá ń ṣe náà lọ́lọ́run ó ti mọ dé bá. For example, ẹ mọ̀ wo ìgbà àkọ́kọ́ tí mo kọ́kọ́ lẹ̀ wọ̀n, àwọn ọmọ tí mo bí wọn rí tí mò ń kó káàkiri, àtàrà wọn mo ti lẹ̀ wọ̀n. Ẹ mú sọ́wọ́ o. Ìgbà kejì tí mo tún lẹ̀ wọ̀n, nítorí lè ṣe àwọn ọmọ kéékèèké láǹfààní ni mo tún gbọ́ ni mo tún búra mọ́ tó tún rán mi lẹ̀ wọ̀n lẹ́ẹ̀kejì. Ẹ bá wo story mi, ẹ pé kí ló dé tó yẹ pé ọmọ kéékèèké, ọmọ kéékèèké, ọmọ kéékèèké? Nítorí pé ibi tí interest mi wà, ìdùnnú mi wà lọ́dọ̀ wọn, mo sì ṣetán láti ṣe. Kò wá sí iye ìgbà tádánwò orí kọ́ wá ń bẹ̀, mo sì ṣetán láti ṣe. Kò wá sí iye ìgbà tádánwò orí kọ́ wá ń bẹ̀, èèyàn ò ní kú ń bẹ̀ ń gbò jẹ́ pé ntọ́lọ́run ràn yàn.
Ibi àdánwò náà, nígbà tádánwò bá wá pín bẹ̀ báyìí ní dáadáa wà á bẹ̀rẹ̀. Ayé ọ̀wá nírò tàdánwò mọ́ o. Káàrí tó ń béèrè pé bó mo ti rówó kọ́ lé iṣẹ́ rédíò. Mo dá wọn lóhùn gbà náà, òun ò béèrè pé bó mo gbàdé wọn. Nígbà mo bá tún jáde tí mo ṣe tí pìrìsẹ́ńtà mi ò tún ṣe nísìn, mo ò tún ní pé ẹ̀wọ̀n ti jó ní ìbò mo gbàdé bẹ́ẹ̀ o. Ayé ti sọ, àwùjọ wa ti bàjẹ́ débi pé wọ́n nígbàgbọ́ pé èèyàn ò lè ṣe dáadáa láì jẹ́ kó fi sun nǹkan kan. Tó o bá kọ́ bá kò tó fọ́mọ tẹ́bi ń pa lówó, wọn ò ní pé ẹni ọlọ ṣe sàrà ni. Ṣé tí wọn bá ní ọlọ ṣe sàrà, ò gbọ́dọ̀ ṣe sàrà, ò gbọ́dọ̀ tọ́jú ẹni bí ń pa ni. Nígbà Àríṣekọ́lá wà láyé, ẹni lo kádàrá yín. Ẹ̀ẹ́n, àmọ́ kádàrá tẹ́ ẹ rí ló ń gbò ti lọ. Adédìbú ní ẹ wá jàmọ̀là, ẹ lórí yín ní fi ń gúnṣẹ́. Ẹ̀ẹ́n, tẹ́ ẹ ti arámọ̀là oúnjẹ ní ìsìn gbò ti lọ. Ẹlòmíì tí ẹ ta orí ẹ̀ gan wọ́n fi gúnṣẹ́ kọ̀ rẹ̀ ń dá lóhùn. Àríṣekọ́lá bá ń gbowó ìjọba tí fi ń tọ́jú yín. Sáwọn kankan wàá gbowó ìjọba mọ́ nígbà tí wọ́n tọ́jú yín mọ́. Àwọn gọ́ọ̀mẹ̀ntì ni ẹ̀ẹ́n tí wọ́n gọ́ọ̀mẹ̀ntì ọ̀tán bẹ̀. Ṣé bákan náà tún gbà báyìí? Sàn tọ́jú yín. Ẹ owó olóṣèlú ládédìbú ń lò. Aláwọn tán náà tún wá ń lówó olóṣèlú nísìnyí tí wọ́n fi tọ́jú yín. Àkà wọ́n fi tọ́jú yín, wọ́n fi ń oppress yín. Wọ́n fi tẹ̀ yín lójúmọ́lẹ̀, kò dẹ̀ sí tẹ́sí. Káwọn tó máa béèyàn dòwò pọ̀ láti kọ́kọ́ mọ̀ wá èèyàn. Ẹni tí ó ṣerú táwa ṣe yìí yó dàbí ẹni ó fẹ́ tú ajálẹ̀ lẹ́nu tàkúté ni. Ìyẹn tó bá fẹ́ fira ẹ̀ lẹ̀ tí ó jáde láti fira ẹ̀ sílẹ̀ láti yọ àwọn èèyàn tí wọ́n ń jẹ ń yà kúrò nínú ìyà. No, a lè gbà, a gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ change ẹ̀, a gbọ́dọ̀ yọ wọ́n kúrò nínú ìyà. Lẹ́yìn náà ti rí èmi gbókorí ni o pé ẹ bá fẹ́ tú ajá tí tàkúté gbélẹ̀, ẹ rí igi tó gùn ní ẹ máa ń nà. Tọ́ ọ bá lọ súnmọ́, ìwọ tó fẹ́ túlẹ̀ ní ọ̀kọ̀ọ̀kọ̀ fẹ́ jálé, yóò wá tún máa gbìjà àwọn tí wọ́n ń fìyà jẹ. Ẹ rí òun láwùjọ wa, ẹ̀gbọ́n tán sọ, ẹ̀rẹ́nu wọn, ẹ̀rí tán sọ kí má ṣe o. Abájọ tí Bíbélì fi ní àwọn èèyàn mi ń ṣègbé torí pé wọn kò ní ìmọ̀. Ẹ̀yin ìbá mọ ìmọ̀ kọ̀rọ̀ kẹ́ẹ̀rí tí ó jáde ńbẹ̀, kẹ́ẹ̀rí aburú tí ó ṣẹlẹ̀ sí àwọn ajẹgàba lé yín lórí ni. Ẹ̀yin ìbá máa béèrè kọjọ́ náà ó dé kásìkò náà tó tó. May God bless the givers. Tó o bá ti join association givers, join wọn. Mo lè sọ fún yín, bẹ́rù bá ń bà yín pé bẹ́ẹ̀ bá ṣoore, wọn ó ṣoore yín. Ẹni tó bá tẹ́wọ́ gba nǹkan yín yóò lo kádàrá yín àbí kó ba ayé yín jẹ́, kó wá fórí yọmí yóò bọ̀ kó fún wọn. Kádàrá gbogbo rè wo ni. Mo fẹ́ fún ọ ní nǹkan kó ló ọba ó stìlì kádàrá mi. Ọba ti ń náwó báyìí nínú ọmọ fà ọmọ nǹkan kan.
Canceled Midjourney because
Abdulrasheed Adéwálé Àkànbí Olúwo, gbogbo ayé lọ́rọ̀ rẹ̀ ó ti sú àwọn. Tọ̀ wọ́n wá di ilé wa lórí pé ni ó máa
Àti wáyé olúrògbò.
Ọmọ àti lọ rẹ̀, ọ̀rọ̀ náà ló wá délẹ̀ yìí. Àṣẹ tí mo fi ní Abdulrasheed máa bọ̀ wá Bọ̀ wá jọba, tó sì rí bẹ́ẹ̀.
Wá jọba.
Ìdàkejì àṣẹ torí ìdá ni.
Ìdà ni.
Àfipamọ́ tẹ́lẹ̀ ni. Wọ́n lásìkò yìí wọ́n bá dé yìí lọ́dàlẹ̀ Yorùbá rúdé yìí tí wọ́n ń gbé àlákí bá wa, tí wọ́n ń gbé àwa la gbé ọ̀ràn wá Ọmọlẹ̀ yìí.
Wá.
Abdulrasheed Adéwálé Àkànbí yóò wá dìde ńlẹ̀ máa lọ, ọ̀rọ̀ rẹ̀ kù.
Yóò kúrò lórí ipò.
Ǹjẹ́ a lè sọ wípé Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ǹjẹ́ a lè sọ wípé ó mọ̀ọ́mọ̀ láti da ilẹ̀ káàárọ̀ oòjíire rú? Ó mọ̀ọ́mọ̀ láti dá wàhálà ìjà ẹ̀sìn sílẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire? Ṣé a lè sọ wípé ọba yìí mọ̀ọ́mọ̀ ṣe ohun tó ń ṣe yìí láti lè dá èdè àìyedè sílẹ̀ láàrin àwọn ọmọ Oòduà ni? Torí pé Yorùbá ní kò bẹ́nìkan jà fi ọwọ́ gún gbogbo lé lójú. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni Olúwo bá mọ̀ wípé àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí, àwọn àbùkù tó ń fi kan Ọọ̀ni yìí, lóòótọ́ lòun ní ẹ̀rí, mi ò rò pé ó yẹ kí ẹ̀rù tún bà mọ́. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ìgbìmọ̀ kan ti fún ní 21 days láti mú ẹ̀rí jáde. Àmọ́ ibi tí mo ń lọ kọ́ nìyẹn. Ibi tí mo ń lọ ni pé kéèyàn máa fẹ́ da ilẹ̀ Yorùbá, ibi tí wọ́n ti bí ọ, kó o sì máa fẹ́ dàrú, kó o fẹ́ lo ìjà ẹ̀sìn láti dàrú. Eléyìí ló ń tún kọ mí lóminú. Káwa ní ọba yìí gbà wípé Ọọ̀ni ò tóun, Ọọ̀ni òjò ń lọ, òun ló ń fi Ọọ̀ni jẹ. Àmọ́ àwọn ẹ̀rí kan fi
Starting a YouTube channel can be very challenging, especially if you don't want to show your face, don't know what kind of videos to create, or even how to get monetized super fast. My name is Franklin Emmanuel, and in the last few months, I've launched over 20 new YouTube channels, gotten millions of views, and earned over $13,000 from YouTube without even showing my face. I've also helped hundreds of newbies just like you get started with a monetized faceless YouTube channel. I'm hosting a live training where I'll show you step by step how you can turn a brand new YouTube channel into a cash machine that gets thousands of views in a very short time. Look anywhere in this video, you will see a sign up button. Go ahead and tap it, and you can register for the live training happening in the next few minutes. Do it right away, because this will be the last time you would ever see this video.
Ẹ̀rí kan fi yé wa wípé ẹlẹ́nu méjì ni Rasheed. Ó sọ àwọn ọ̀rọ̀ kan nígbà kan wípé Ilé Ifẹ̀ ni orísun ibi tí ìran Yorùbá ti wá. Ilé Ifẹ̀ sì ni ibi tí òun gangan ti ṣẹ̀ wá. Gbogbo adé táwọn sì ń dé lónìí, láti Ilé Ifẹ̀ ni adé ọ̀hún ti wá, àti wípé adé tí Ọọ̀ni ń dé yìí, òun náà ni adé tí ó ju gbogbo adé lọ nílẹ̀ Yorùbá.
They tend to create things. But me and Oni do talk. We have a very good Relationship.
relationship.
We are, he's the head of all kings in Yoruba land. That's the source. So it doesn't matter what anybody says. The Ife is the source of all crowns. Ife, that's where Oduduwa lead and got his crown from. Every other king that is from ancient town is a prince from Ife. I am a prince in Ife. Every other crown that you see, and there is an ancient crown in Yoruba land, is a prince from Ife. So the crown he's wearing is the father of all the crowns. So it doesn't matter what anybody says. It doesn't matter where you go, and I'm establishing my something, my domain here.
And you are doing a wonderful.
And I'm doing it wonderful. I'm writing my own history. It doesn't matter. Oranmiyan has written his own history, and as a great king in Yoruba land. But he can be greater than his grandfather. And Oba of Benin has written history. The great Benin Kingdom. Owa, Orangun, they've wrote. Eh? These are, I'm writing my own history now, and I'm moving. I'm writing my own history. I'm moving in time, and I will be one of the greatest kings.
Amen.
I'm an emperor now.
Yes, sir.
So I'm one of the greatest kings. That, yes. And I
Ó mọ òdodo, ó sì ń da nǹkan rú látàrí tó fẹ́ jẹ àti tó fẹ́ jẹ́, ó sì ń ba nǹkan jẹ́. Irú ọba wo ni ká ti pe ọba tó mọ̀ọ́mọ̀ tó ń ba ìran ẹ̀ jẹ́? Irú ọba wo ni ká ti pe ọba tó mọ̀ọ́mọ̀ tó ń tàpá sí ìran ẹ̀? Ọba Olúfẹ̀ jáde, àwọn náà sọ̀rọ̀, kódà wọ́n ṣànàná bí Ọọ̀ni ṣe gbé mọ́tò fún Olúwo nígbà tá a fẹ́ ṣe coronation fún mọ́tò tí Olúwo fi ṣe coronation, Ọọ̀ni ló gbé fún un. Wọ́n ní lẹ́yìn ọ̀sẹ̀ kan, òun náà ní Ọọ̀ni tó fún ní 2.5 million. Láàárín ọ̀sẹ̀ kan síra, òun ni Olúwo tún béèrè fún another 2.5 million tí àwọn sì ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́.
Olúwo òun sẹ́nìkan tó yẹ kẹ́ ẹ máa gbé bàbàrà tẹ́ bá gbọ́ nǹkan kan tó sọ sórí afẹ́fẹ́. Just count him as a non-entity. It's not the type of person tí yẹn kẹ́ lè máa listen sọ. Tẹ́ ẹ bá ti tẹ fóònù yín, tẹ́ ẹ rí lórí social media, ẹ wé èfó ẹ, ẹ wá tẹ̀ sókè kẹ́ jẹ́ kí òun yẹn kò sínú ẹ̀ tí a gbọ́dọ̀ listen sọ̀rọ̀ ẹnu ẹ̀. Nípa ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n ènìyàn nílẹ̀ Yorùbá, á mọ̀ pé Olúwo ò sí lára ọba ilẹ̀ Yorùbá. Is there for figurehead. Ṣe rí ọ̀rọ̀ Olúwo, ó gbà wá, ẹnu wa gbà láti sọ̀rọ̀, ṣùgbọ́n bàbá wa Ọọ̀ni, láyéláyé bàbá ò jẹ́ sọ̀rọ̀, torí òrìṣà tó bí ọmọ tó gbọ́n, òun náà ló bọ́mọ tó gọ̀. Olúwo, a lè fi gbogbo ẹnu sọ, kò ń sọba ilẹ̀ Yorùbá. Gbogbo ohun tí Olúwo ń sọ, òun kọ́ ló ń sọ.
Wọ́n fẹ́ fi dá ìjà ẹ̀sìn kalẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire ni. Ọọ̀ni ò sínú ẹni tí Olúwo máa fi ta yín, torí Ọọ̀ni sọ, èmi náà gbọ́ pé tó ń sọ pé òun lòún fọ Ọọ̀ni jẹ, òun ló ràn Ọọ̀ni lọ́wọ́. Èmi ti wà lórí àpèrè nígbà tó Olúwo fẹ́ jẹ, tí bàbá wa Ọọ̀ni tó gbé odidi mọ́tò, mọ́tò tí Olúwo fi jọba, bàbá Ọọ̀ni ló gbé fún. Ìgbà tá a tún gbé mọ́tò fún ló tún sunkún pé owó pọ̀ lọ́wọ́ òun. A ní àwọn evidences yẹn lọ́wọ́, kò ń sọ̀rọ̀ ẹnu o. 2.5 àkọ́kọ́ tó kọ́kọ́ gbà, mo sì ní document ẹ̀ lọ́wọ́. Nígbà tó tún máa tọ́sẹ̀ kejì, 2.5 another one tó tún gbà, mo sì ní evidence láti prove fún gbogbo ayé lọ́wọ́. Ṣùgbọ́n Olúwo, tẹ́ bá ti réyàn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ìwé ẹ̀rí tí wọ́n ń sọ yìí wọn ni lọ́wọ́. Ǹjẹ́ Olúwo ṣetán láti gbé Ọbalúfẹ̀ lọ sí ilé ẹjọ́ wípé ó parọ́ mọ́ òun, wípé òun gba 1.2 million àkọ́kọ́, àbí sorry, 2.2.5 million àkọ́kọ́, 2.5 million ẹlẹ́ẹ̀kejì, 2.5 million lọ́sẹ̀ kínní, 2.5 million lọ́sẹ̀ kejì? Ṣé Olúwo ǹjẹ́ yóò gbé Ọbalúfẹ̀ lọ sí ilé ẹjọ́ wípé níṣe ni wọ́n parọ́ mọ́ òun pé òun gba 2.5 million lẹ́ẹ̀mejì lọ́wọ́ Ọọ̀ni, àti wípé ọkọ̀ tí Ọọ̀ni gbé fún, ọkọ̀ tóun fi ṣe coronation, Ọọ̀ni ló gbé fóun? Ǹjẹ́ ó ṣe f'Olúwo láti gbé wọn lọ sí ilé ẹjọ́ pé wọ́n parọ́ mọ́ òun? Torí pé àwọn ti sọ f'Olúwo pé tí ò bá tètè jáde láàárín 21 days, àwọn ṣetán àti gbé lọ ilé ẹjọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ibí yìí láti wò wípé ṣé ọba lẹ́nu yìí lóòótọ́ ni, àbí Olúwo wọn máa fẹ́ da ilẹ̀ yìí.
2.5 àkọ́kọ́ tó kọ́kọ́ gbà, mo sì ní document ẹ̀ lọ́wọ́. Nígbà tó tún máa tọ́sẹ̀ kejì, 2.5 another one tó tún gbà, mo sì ní evidence láti prove fún gbogbo ayé lọ́wọ́. Ṣùgbọ́n Olúwo, tẹ́ bá ti réyàn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá ti ń dá lóhùn, ẹ̀ ń fún lágbára sí ni. Bọ̀tẹ́ ẹ̀ bá ti dá lóhùn, ibi tó sọ sí ibẹ̀ ló máa kú sí. Olúwo ò ń ṣe ẹnìkan tí yẹn lè máa ọba. Tẹ́ bá dẹ̀ ti rí tó bá ti ń mùmùkúmù, tó ń fa igbó, tó ń lá gbogbo oríṣiríṣi tí wọ́n ń lá yẹn, he have no any recognition to give him, he have no any respect. So we should just be looking at him, because Ọọ̀ni òun ṣẹni tí èèyàn máa fi ta yín. Aníyìkáyé là ń pè lọ́ọ̀ni, aníyìkáyé, ọba tó ń fọba jẹ. Gbogbo adé tó lúwo dé, ńbo ló ti gbà lọ? Obìnrin kan ṣoṣo tó jẹ lúwo, ńbo ló ti jẹ́? Is it not in Ifẹ̀ here? And so what are we talking about? Tó lúwo bá wá ń fìfẹ́ ta yín lénìí, ó dàbí ọmọ tó rí bàbá ẹ̀, tó rí bàbá ẹ̀ tí bàbá ẹ̀ sùn, tó yẹ kí bàbá tó bí lọ́mọ kíní bàbá ẹ̀ wá yọ sẹ́yìn, ó wá lọ́bẹ̀, ó lọ ń tàǹpìn. Ibi tó gbà wá ló fẹ́ gbà lọ. First amugbó ni. Ẹ ṣe.
Ẹ jẹ́ ká wo ìhà tí bàbá wa Ọọ̀ni kọ sí ìgbélárugẹ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá.
Wẹ́, ó dà pé ẹ fẹ́ tọ́ sóbì àlẹ́pọ̀n nìyẹn, because káàkiri gbogbo àgbáńlá ayé ni wọ́n ti ń praise bàbá. I just came back from America last week, about 5, 6 days. Okay, you saw it. Ara àṣàlẹ̀ Yorùbá ni bàbá Ọọ̀ni rán èmi, Àràbà Ọwọ́ Ẹrẹ́dùnmí àti Sàlù Ẹdún Àbọ̀n tí mo lead group yẹn lọ. Ara àṣàlẹ̀ Yorùbá ni bàbá ní ká lọ gbéga nílùú òyìnbó. Ìlú yẹn, a máa ń pè ìlú yẹn ní ìlú Ọ̀yọ́túnjí Oòduà. Bẹ́ẹ̀ ni, that's in South America. We went there. Ọba wọn papòdà ní last year July. Láti jẹ ọba míì, ó láwọn ohun àṣà tá a gbọ́dọ̀ ṣe nínú ìlú yẹn. Gbogbo àwọn òyìnbó yẹn ló dẹ̀ yí wa kó tán cooperate pẹ̀lú wa. Tẹ bá débẹ̀, ẹ rí gbogbo kíní Ọọ̀ni, ẹ rí ẹ̀tàwó lọ́wọ́, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. So bàbá wa jẹ́ ẹnìkan tó gbé àṣà, torí bàbá wa Ọọ̀ni kò ń ṣe kó ṣẹ̀ṣẹ̀ wáyé, ó ti ń wáyé tipẹ́, àgbàlagbà ni wọ́n. But ọ̀pọ̀lọpọ̀ wòó pé ọmọdé ló jọ Ọọ̀ni, ọmọdé ló jọ Ọọ̀ni, àgbà àgbà gidi ni. So when you talk of tradition and culture, bàbá gbé lárugẹ. Ẹ rí kí bàbá tó dórí àpèrè ní 2015, gbogbo ibi tó jẹ́ àwọn ojúbọ wa, ojúbọ Oòduà, Ọbàtálá, nǹkan kan, Ọ̀pọ̀lọpọ̀ àwọn ojúbọ yìí àti pátì gan tó yẹ pọ̀pọ̀lọpọ̀ ti ń ṣègbọ̀nsẹ̀ síbẹ̀, àwọn ìdí Ọ̀ṣun wọn ti ń ṣègbọ̀nsẹ̀ síbẹ̀. Ìgbà tí bàbá dé, ibi tá a ti ṣẹ̀ wá nìyẹn. Oníkálukú bí wọn náà ṣe wà, tá a bá wo àkọsẹ̀jáyé ẹ̀ sìn, àmọ́ ibi tó ti ṣẹ̀ jáde, bóyá ọmọ Ọbàtálá nìwọ gan bẹ̀tí ń sìn, ẹ̀sìn ti gba gbogbo ẹ̀, ó ti kó táì sọ́rùn, bóyá ọmọ Ọ̀ṣun làwé. So odò tó bá dẹ̀ ti ń gbàgbé orísun ẹ̀, that's it. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo yín parun, àwa náà ò ní parun. So bàbá jẹ́ni tó ti gbé gbogbo àṣà ní ilẹ̀ Yorùbá, ó ti wú dìde. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, a rán àwọn kan lọ sí Ìlógbò Èkìtì, wọ́n ń sọdún Ìlógbò lọ́wọ́, ọdún Olúwa. Mo wà ń bẹ̀ ní last is not August, èmi náà wà ń bẹ̀ ní August last year láti gbé gbogbo nǹkan. Kò ń ṣe ilẹ̀ Ifẹ̀ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀fọn aláàyè tí wọ́n bá máa ṣe bẹ̀ ń sìn, bàbá Ọ̀ọ̀ni ń lọ bẹ̀. Bá a fẹ́ ṣe tó Oǹdó, a máa lọ bẹ̀. Bá a fẹ́ ṣe tẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́, bàbá máa débẹ̀. He have his own role to play gẹ́gẹ́ bí Ọọ̀ni. So nídìí èyí, bàbá jẹ́ni tó gbé àṣà wa, and those are the things tí mo fi kí ẹ̀yin ọ̀dọ́ àkókò yìí pé ẹ soríire lọ́pọ̀, torí nípasẹ̀ àṣà, ibẹ̀ ni làkíkọ́ wà. Nípasẹ̀ àṣà, ibẹ̀ lóríkì wà. Kí náà ń pè lóríkì? Ṣéwọ̀ lóríkì?